Tó a kí gbogbo ẹ̀yin ará lé o pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́, ẹ ti ń gbọ́ yín bẹ́ẹ̀.
Akíyankíyan. Mo ti ń gbọ́ ketekete báyìí.
Ohun ara yín náà ti ń wá.
Ohùn mi clear ju ti yín lọ báyìí.
Ah, ó ti tán, ẹ wá jẹ yín lè rí ẹ. Ọdún ibẹ̀ yẹn láòdù ju bí lọ.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni pé ẹnìkan wo èsùsù lórí prógráàmù ọjọ́ kan, ó wá ń ṣàlàyé Àkàtì ìpè jíjọ níṣẹ́ wà nígbà ó lówó ti pọ̀ lọ ayé bọ̀bọ̀.
Ní pé mo jọ yín. Àmì o.
No, kì í ṣe pé wọ́n ṣàdúrà fún yín o.
Èmi náà mọ̀ pé wọ́n ṣàdúrà.
Wọ́n sọ pé bó ṣe wà nìyẹn.
Bẹ́ẹ̀ni, èmi náà wá claim ẹ̀ pé bí ó ṣe rí nìyẹn.
Bó ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Aláàjì kò tí ì rí bẹ́ẹ̀, wọ́n lọ́wọ́ tó bá ń dun nìyí ti bàbá aṣọ. Ọlọ́run ti lò wọ́n káwọn sọ.
Ẹ̀yin wá claim ẹ̀ fúnra ara yín.
Claim ẹ̀ fúnra mi pé kò rí bẹ́ẹ̀.
Pé kó lè rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó a jẹ́ pé bó ṣe máa rí nìyẹn.
Àmì.
Torí pé wọ́n ní ẹnu ẹni báyìí lèyẹn fi máa sọ nǹkan tí yóò jẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ wẹ́ pé ẹ dárúkọ ẹnìkan lẹ́ẹ̀kan pé Taofeek Ultimate.
Àti nǹkan tí yóò jẹ. Òṣùpá àdínì.
Bọ́lá ṣe ń gbà fúnra àwọn yẹn náà, kọ́ ló ń wá gbà fáwa náà.
Àmín, àmín.
Ṣẹgbẹ́ yẹn náà ti ṣàmì báyìí.
Torí bẹ́ẹ̀ ṣe ṣàdúrà ìwọ kan rò pé à kémi gan màmá gọ̀ọ́ra rí pé àdúrà lálẹ́.
Àdúrà ńlá ni Àlàjì.
Àdúrà lálẹ́ gbé jáde yẹn, olúwẹ̀ ló dẹ̀ ní fẹ́ ó ti yé yín. Ǹjẹ́ ká kí gbogbo ara lé o ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wá.
Àkí wọn kújọ́ 5 jọ́ 6.
Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti béèrè wá pé à bó ló ṣe jẹ́, bó ṣe jẹ́ náà ni pé ẹ̀yin lẹ sọ pé tí a bá ń lọ sí àwọn countries míì a lè máa sọ fún yín ẹni, ṣùgbọ́n tá a bá ń lọ sí Nàìjíríà, ẹ̀yin fáǹsì lẹ ní pé ká mọ̀mọ́ dágbére. Ó túmọ̀ sí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà míì tí ẹ bá ti rí wa tá a dẹ̀ ti dágbére fún yín, kẹ́ ẹ ti mọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé Nàìjíríà lálọ́ nìyẹn. Ṣùgbọ́n tá a bá fẹ́ lọ síbòmíì, ẹ̀yin náà ti mọ̀ pé a máa dágbére fún yín. Ó dẹ̀ láwọn kankan tó jẹ́ pé a lọ ṣe. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti padà dé láyọ̀ àtàláfíà. Tó ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ kí àwọn ará ilé kan lè mọ̀ pé a ti dé.
Bọ̀dá ojú rẹ̀ rèé, ó tó jọ́ mẹ́ta.
Ìmọ̀lẹ̀ àwa tún gbà yẹn.
Ẹ̀yin la kọ́kọ́ kí pó tó jọ́ mẹ́ta Alájí. A kí gbogbo ilé o, akíwa lọ́kùnrin, akíwa lóbìnrin, akíwa lọ́mọdé, akíwa lágbà, akẹ́yìn bàbá wa, akẹ́yìn màmá wa, akẹ́yìn grandfather, akẹ́yìn grandmother, kí gbogbo great grandmother pátápátá, kí gbogbo olólùfẹ́ QH Radio àti àwọn tó ń gbọ́ wa lórí YouTube pátápátá la kí o. Gbogbo ibi tí afẹ́fẹ́ tó wà ń fẹ́ dé, akíwa kú Jímọ̀ olóyin, Jímọ̀ òní kò ní jẹ́ Jímọ̀ tó kẹ́yìn inú ayé gbogbo wa.
Àmín.
Akíwa káàbọ̀ sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio. Kàmú gbapá bí kàmú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ṣọ́ wa lọ, tó tún ṣọ́ wa dọjọ́ tòní. Láti gbàtà tí kò lórí afẹ́fẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló ti dẹni ilẹ̀, ọ̀pọ̀ ló ti dẹni gbé lọ kìtàkìtà lọ sílé àìsàn, ọ̀pọ̀ ló ti dẹni tó wà ní ọgbà ẹ̀wọ̀n, ọ̀pọ̀ ló ti dẹni tó tì mọ́lé, ọ̀pọ̀ ló ti dẹni tó ti rọ́rùn tó ti tìrọ̀ mọ́ lọ́rùn.
Àdúpẹ́. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fáìn bàrà kiri.
Ọlọ́run ò gbà
Kí ni bá ṣe dúpẹ́ ààrẹ
pé mi ọmọ rẹ. Àdúpẹ́ pé oore ọ̀fẹ́ làwa rí gbà.
Ẹ ń jí òrìn mi kọ.
Oore ọ̀fẹ́ òun làwa fi wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúpẹ́ tiwa. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa náà pé àgbàlá burúsẹ̀ nìkan ọ̀kan wa àti wá dé sórí ètò yìí o, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin yẹn wá, bó ṣe jẹ́ náà ni ẹ ti gbọ́ yẹn. Adúpẹ́ lọ yín, adúpẹ́ pé òkun.
Àdúpẹ́ o.
Ṣùgbọ́n kí ẹ jẹ́ àṣe bí a ti máa ń ṣe tẹ́lẹ̀ náà Kó lè bá rí bó ti ń rí.
Lè bá rí.
Ìyẹn ni pé ká fi ẹsẹ̀ kan kọ́kọ́ kọjá lọ sọ́dọ̀ ìkan lára àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, torí pé ìní lọ́jọ́ Jímọ̀, Jímọ̀ olóyin, Jímọ̀ alálùbáríkà. Ṣùgbọ́n kí n tó lo ìpolówó yẹn, ẹ jẹ́ ká sọ fún gbogbo ẹ̀yin yẹn wa pé asáré ìrìn àjò ráńpẹ́ lọ sí Nàìjíríà òun ló fà á tí ẹ fi rí wa gbọ́. Ó dẹ̀ fa sábàbí pé ètò wa, ẹlòmíì tiẹ̀ ń béèrè pé àmọ́ gbọ́ yín lórí rédíò mọ́, ṣé kò ń ṣe pé ẹ̀ ṣètò táìmù yẹn máa bá a ti change táìmù ni?
Àkókò sẹ́yìn.
A change táìmù o. Láti wákàtí ọ̀wọ́ ìlọ, aago 1 ọ̀sán Ghana time, 1 p.m. Ghana time, kẹjá máa pàdé. Ètò tó ti padà sí bó ṣe wà tẹ́lẹ̀ o, torí pé ìrìn àjò tá a lọ ní ò jẹ́ kẹ́ ẹ rí wa gbọ́, ó ní ò lè jẹ́ kẹ́ ẹ rí wa wò. Ṣùgbọ́n sìn ní gbogbo aago 1 ọ̀sán Ghana time, gbogbo ẹ̀yin tẹ́ ti download app yẹn, tí app yẹn ń bẹ lọ́wọ́ yín, tó bá ti dágò 1 ọ̀sán, ẹ gbé sí i, ẹ máa gbádùn àwọn orin àdídùn kí ètò kó tó wá wọlé bá yín bẹ̀. Ẹ ṣeun. Iléeṣẹ́ Kiblatain, tẹ́ ẹ bá gbàgbé, àwọn ni wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún gbogbo ẹnikẹ́ni tó yẹ kí wọ́n fẹ́ ṣe hajj, àwọn aláàjì tuntun, aláàjà tuntun tó jẹ́ pé lọ́dún 2025, ìtàn fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ lọ sí ilẹ̀ mímọ́ Mecca àti Medina.
Kán náà lè di aláàjì tuntun àtàlájà tuntun. Àwọn ni wọ́n nílò iléeṣẹ́ Kiblatain. Ẹ̀yin aláàjì tẹ́ ti ń gbáradì pé fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, àtàlájì tuntun, àtàlájà tuntun, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura, ẹ pè wọ́n iléeṣẹ́ Kiblatain. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn látàpá iléeṣẹ́ Kiblatain, ẹ̀yin olólùfẹ́ wa. Now, ẹ wá jẹ́ ká fún yín ní nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá pè é, ọ̀gá àgbà iléeṣẹ́ Kiblatain, àwọn gangan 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 àwọn ni wọ́n máa gbé. Kẹ wá ṣàlàyé fún wọn pé ẹ̀yin náà fẹ́ lọ sí àjì lọ́dún tó ń bọ̀, abẹ́fẹ́ rán yẹn lọ ni, kẹ ṣàlàyé fún wọn síbẹ̀. Nọ́mbà wọn rèé, Canada nọ́mbà ni o, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Nọ́mbà iléeṣẹ́ Kiblatain òun nìyẹn. Tó ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká wo ẹ̀yin tó bá pẹ́ ti wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ká lè láǹfààní láti sáré kí gbogbo yín.
Kẹ́tọ́ máa kí wọn, alájẹ kẹ́tọ́ ká tó orí ètò.
Ok, ó ní nǹkan kan tí.
Tẹ kí àwọn ilé kan, ó ní àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ, mo rí pé ẹ dá àwọn ọ̀rọ̀ kan. Bí àwọn ọ̀rọ̀ tó ti pẹ́ kan báyìí, bí orin tó ti pẹ́, mo kàn dákẹ́.
Ok, ẹ fẹ́ padà kọ́ ni.
Ẹ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tún kọ ní.
Ah ah, èmi ò gbọ́dọ̀ ṣe àwọn, èmi náà padà di pé àmọ́ gbowó níta bá ti ní àtúkọ sí èsè tí mi ò bá lè dúpẹ́ àjẹ́ pé mi ò mọ̀
Ìyẹn kọ́ ká tó orí ètò nígbà tẹ́ ẹ kí àwọn ilé kan kó tó pa bọ́ ságbá.
Ṣé mo ti kọrin méjì lónìí ni?
Ẹ ti kọrin bí méjì. Àbí ọ̀run tó ti pẹ́, mo kàn ń wò náà ni pé ah.
Ṣé bí kì í ṣe Saheed Òṣùpá ní jáwá ní kí?
Ìyẹn kọ́ lè kọ́ ẹ kọ́ Saheed Òṣùpá gbàtẹ́ kọ́ kí àwọn yẹn pé àti dé sórí ètò ká tó bọ́ ságbá mi ètò.
Mo ti kọrin lónìí.
Ẹ ti kọrin.
Ó yẹ ẹ̀kọ́ díẹ̀ fún mi.
Ẹ ti kọrin Wálé Thompson gẹ́kọ́ lálẹ́ Friday ẹ̀kọ́.
Ah, nǹkan náà alẹ́ Friday tó yẹ parọ́ mọ́ mi lórí ètò yìí.
Ẹ̀kọ́.
Lóòótọ́.
Ẹ ti kọrin.
Ẹ̀yìn mọ̀ kọrin lálẹ́ Friday.
Ẹ̀kọ́ gbàtẹ́ kọ́ kí àwọn yẹn Láago kan, gbàtẹ́ kọ́ kí àwọn yẹn láago kan pé a ti dé o.
Àbí gbàtẹ́ dákọ̀ Jímọ̀. Ókè, láago kan gbà yẹn.
Ah, mo nígbà.
Ó ti ó fà 3 hours Lóòótọ́.
Aláàjì ló kọrin báyìí. Ẹ gbà ẹ̀jẹ̀ Nàìjíríà ti ẹ̀ dùn lára yín pé ah, Aláàjì kọrin.
Sí èsì sórí Pàṣọ.
Ẹ kọ Pàṣọ.
Ó yẹ ẹran létí.
Ẹ tún fèdè kó gẹ kẹrin yẹn pé a tún kí yín o, a tún ti dé akéyín kẹ̀dẹ̀kẹ́, ẹ tún alóbàdẹ wa ní ẹ ṣe dáadáa la báyìí mu, Aláàjì kan kó gbé ẹ̀pọ̀ ní.
Kí gbogbo àwọn tiwa gidi gangan, àwọn tiwa gangan gidi tí wọ́n wèkì, tí wọ́n sọ jí hàn.
Ẹ yà ṣe ti rí nísì.
Ààrẹ náà ni.
Ààrẹ náà ni, Aláàjì sọ sọ̀jì ọ̀hún.
Tí wọ́n wèkì, tí wọ́n sọ jí hàn. Ẹ mọ̀ pé wọ́n kàn rántí kínní ni. Orin lálálẹ́ Friday yẹn, orin yẹn ọmọ rẹ̀ nígbà yẹn tiẹ̀
Orin ni bẹ́ẹ̀ jẹ́ kó gbọ́ ẹ̀pọ̀ sọ̀jì ń gbọ́ náà rẹ̀ nígbà mọ́ ẹgbẹ́ abalawo làlájì wàá já sílábà ẹ̀ ká wá.
Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ kẹtẹ́ nìkan bí ní Nàìjíríà. Wọ́n ní bọ́n ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, wọ́n lọ ní ₦39,000.
Kò pé 40.
Kò pé 40 inú àkáǹtì àwọn. Wọ́n lọ níyàwó, àwọn sì lọ́mọ mẹ́rin. Wọ́n lọ sì jẹ́wọ́ ilé.
39,000 naira ni wọ́n nínú àkáǹtì.
Báyìí.
Wọ́n níyàwó kan.
Ọmọ mẹ́rin.
Ọmọ mẹ́rin. Wọ́n sì jẹ́ wọlé ọdún 2. Máa lè lówó ilé ọdún kan, wọ́n ní 420, ó jẹ́ 840. Wọ́n ní tán wá rò ní pé gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, àwọn rí i pé àwọn need the second wife. Ẹ̀yin náà ṣe à mọ̀lẹ́gbọ̀n, second job lẹ́ need.
Kì í ṣe second wife, second job náà ní divine.
Ó nítorí 1 plus 1 àmọ̀ pé 2 ni.
Àbẹ́ àwọn ló ń rò bẹ́ẹ̀ pé táwọn bá fẹ́yàwó kejì yóò mú ìbùkún wá, ọ̀nà ó là.
Láyé tá a wà yìí, wọ́n fẹ́ fi wíta wí àtàyé àwọn ànábì àti Jésù.
Kò
Tọ́ra àti gbọ́ lẹ́nu àwọn àfáà kan, wọ́n lọ́kùnrin kan bẹ́ngbà tí ò rí ṣe, ànábì bá ní ọlọ́fẹ́ yàwó kan sí. Máa yẹn gan lórí jẹ́ ìtẹ̀fà ànábì, àní mi ò rí ṣe, kò sówó.
Ibi tá a bá dé.
Ànábì ló mọ̀ pé akọlọ́fẹ́ yàwó kan sí. Tí wàhálà wá ṣẹlẹ̀ yìí máa kún ọ̀wà sọ́dọ̀ ẹni o, ẹni ò sí wàhálà. Ọba fẹ́ yàwó kan sí, ó tún fẹ́ tán o, the same thing, wàhálà wà kọ̀ sí. Ọwọ́ abínú sọ́dọ̀ ànábì, ànábì, nítorí ṣe ti kó bá mi o, nǹkan tó dàrú sí ni o. Ànábì ọba tún ní ọlọ́fẹ́ kan sí. Ṣé ọ̀hún wáìnì mi ni?
Sáré mi gẹlẹ̀ wá gbọ́ mi.
Ṣùgbọ́n gbé pé tànàbí bá sọ̀rọ̀, gbogbo wọn bìlífù ńgbà yẹn pé ọ̀rọ̀ ànábì ò ṣe kó dànù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ànábì, wàhálà ló ń dá sí mi lọ́rùn yìí o, lọ fẹ́ kàn sí. Wọ́n nígbà wàá fẹ́ kàn sí, nǹkan wa yàtọ̀, owó wa dé, ọ̀la dé. Irú ìmọ̀ nìyẹn lẹ tó ń gbénu Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ló náà fẹ́ gbé sórí.
Àkọ́mọ́ gbé orí o.
Ṣé rí i pé
Bó bá gbé orí, yóò gbé lọ kòtò aláàjì, kó má gbé orí.
Mọ́lẹ́gbọ́n mi ní parọ́ fún yín, second job
Ni wọ́n need.
39,000. Mo wá rí i pé ibi tí Nàìjíríà dé dúró sí i, kí náà lè fi 39,000 yẹn ṣe báyìí o? Àfẹ́ńbájọ́ wọn àti ṣẹ́rẹ́ ń bá jẹ́ pé wọn àtìyàwó ẹ̀ nìkan tí wọ́n ń gbénu yàrá kan, tí wọ́n lọ́mọ kan, wọ́n sì lè náwó yẹn fún bíi ọ̀sẹ̀ kan.
Ó sì mọ níwọ̀n.
Ṣe é pé kan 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 ni ìyàwó kan, ọkọ kan, yàrá kan, ọmọ kan, 39,000.
Bẹ́ẹ̀ yàrá kan,
Kò sówó skul ọmọ ń bẹ o láti fi jẹun ní o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì lè náwó yẹn fún ọ̀sẹ̀ kan.
Ṣùgbọ́n lọ́mọ mẹ́rin,
Àmọ́ ọlọ́mọ mẹ́rin ní 39,000, ó jẹ́ owó ilé ọdún 2, 420.
ọlọ́wọ́n bá wọn gbé, ọlọ́wọ́n gbé lé ní àlàyé
Wọ́n wá ní à ń rí i pé à ní the second wife. Mo ní second job lẹ nídìí, kódà tẹ bá lè rí many many job gan.
lẹ́ni ìdí.
Ẹ̀gbọ́n láwọn ọmọ kékeré wọ́n láwọn kò máa encourage àwọn ni mo ẹ̀ encourage kẹ́ ẹ lọ kú.
Kọlọ́mọ ṣàánú, kọlọ́mọ ṣàánú wa.
Lórí bẹ̀rẹ̀ a ní pé kẹ́ ṣé tẹ́ bá ti wá rí second job, tó wó bá wá dé, tọkàn balẹ̀, ẹ lè fẹ́ yàwó mẹ́ta.
Tọkàn ti balẹ̀, ẹ̀sìn tó wù yìí.
Ẹ̀yin ìyàwó, ẹ má bínú o, ẹ má bínú o, kí wọ́n má lè mú ní kẹ́ lọ fẹ́ yàwó mẹ́ta. Ṣé ra àwọn obìnrin mi bẹ̀ tẹ́ pé wọ́n ti mọ báyìí rẹ́, tó bá dórí ìyàwó méjì, wọ́n kàn change ojú ni.
Àṣẹ ẹ̀ tiẹ̀ fẹ́ràn mi, ẹni advice dáàdi wa.
Bẹ́ẹ̀ lẹ́dẹ̀ rí ọkùnrin, wọ́n bí obìnrin kan jọ kan, wọ́n ní nínú kọ́kọ́ yín kó fẹ́yàwó méjì tàbí kọ́kọ́ yín kó fẹ̀yìn nìkan kó dẹ̀ ní àlè rẹpẹtẹ. Wọ́n láwọn ò mú kankan. Mọ̀mọ́ wọ́n ní mọ̀mọ́ wọ́n ní hàn, mọ̀mọ́ wọ́n ní hàn yín ní tá a sọ fún yẹn, ìkan òṣèlè nu méjèèjì.
Ẹ mú kan.
Tẹ́ bá lè mú kankan, ó mì pé irọ́ ẹ fẹ́ kí máa parọ́ fún yín.
Yín tí ìbíyàwó mi ti bá délé.
Ẹ mú bìyà fífọ́.
Àkòlé dájà lẹ́ǹkan bí ni.
Ààyè wọ́n jẹ́rìí ìyá fífọ́. Ẹ bá ti sọ̀rọ̀ ẹ báyìí, Jésù ọ̀rọ̀ jíbi Jésù wọn ti mọ̀rọ̀ ibi wọn ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ orí history Jésù ni.
Jésù ni ó.
Ẹ wo ní màmá bá ní àwọn ò mú kankan nígbà sá tí wọ́n láwọn ò mú kan bó ní à.
Ẹ mú kàn mọ̀mọ́.
Àwọn tó láwọn ò mú kankan yẹn, irọ́ ni ẹ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ wọn kàn sọ pé ok, mo ti gbọ́, n tiẹ̀ ní fẹ́yàwó lé o, n sì lé ní girlfriend. Nígbà bàbá bá wa kú tán ni wọ́n rí pé èèyàn mẹ́fà míì tó bímọ fún bàbá yẹn.
Tó ti bímọ ta ti jẹ́ ìyàwó gan tí ì ṣe pé tí bàbá rẹ̀.
Ẹ sì ráwọn obìnrin míì, àwọn ò ní tanra wọn. Wọ́n lè ní òkè, ẹ bá fẹ́ fẹ́yàwó mi, ṣé ẹ lè fún mi ní reason tẹ́ ṣe fẹ́ fẹ́? Reason yẹn ò kàn wọ́, èmi ló yé.
Èmi ló yẹ, ẹ ṣáàjì àmọ́.
Instead kẹ́ wa máa parọ́ fún wa kán ti bímọ síta, Kan ti wà ń ta kọ́ wá dọjọ́ kẹ̀kẹ́ wá rà wọ́n dádì ìlú kú bàbá lókè.
Wọ́n kó àwọn sàbẹ̀
Kí wọ́n á kó àwọn agbádá àwọn agbádá kan sàbẹ̀ lẹ́yìn pé ìyá Tọ́lá ní Ọlọ́run wò mẹ́. Àmísà àmísà.
Àwọn Yorùbá.
Ṣé ẹrúbìn tó bá gbọ́n?
Ọlọ́run nílé ọ́ di ẹrù rẹ̀.
Àmín. Ṣé ẹrúbìn tó bá gbọ́n, ayé gbẹ̀ngbẹ̀?
Aláàjì.
Tóbìnrin bá gbọ́n, tó bá ti rán fámílì ọkọ mẹ́rin, mẹ́ta, mẹ́rin, márùn-ún, tó ti wá bọ̀ lẹ́ẹ̀kan náà, gbà pé ìròyìn tó wá fún ọ,
Tápọ̀lẹ́ ìpọ̀.
nǹkan kan ti ṣẹlẹ̀ níbì kan.
Bẹ́ẹ̀ni.
Inú kọjá pé wọ́n fẹ́ fàyàwó.
Agbẹ̀rí ẹjẹ́ lẹ́yìn.
Ah, ah, wọ́n náà Wọ́n ní ó bínú.
Ọlọ́run nílé ọ́ di ẹrù rẹ̀. Ó bínú.
Mo ní ah, ah, ìyá Tọ́lá ni. Ijó àti fẹ́ kò wojú mi rí.
Bẹ́ẹ̀ni.
Ìyá Tọ́lá ni ṣe rí n tó sì jẹ́ obìnrin jù láyé onírú ọ̀rọ̀ yẹn. Ẹni tó ń bínú gan, kẹ́ wá sọ fún pé mọ́mí favour ẹ gbogbo tó jókòó yìí, àwọn á ti plan o.
Bẹ́ẹ̀ni wọ́n
Wọ́n ló bínú aṣọ bẹ́ẹ̀ lóòótọ́ torí bójú ẹ ṣe lé ẹ̀rù ń bà wá.
Àwọn bàbá wa jọ àwọn náà mọ movie act jù.
Ẹ mọ tí wọ́n ṣe bó ṣe wọ́n ti ẹ jókòó yìí, wọ́n tiẹ̀ ní ká mọ̀ wá, wọ́n lò ní sílẹ̀kùn fún wa. Ah ah, máa ní ìyàtọ̀ lánìí o. Ṣé ìsọ fún yín pé bàbá ni yóò ṣé kò sílẹ̀kùn fún wa bí ó ṣe ah ó ń yà wá náà lẹ́nu tó ìyàwó mi tí ẹ ò ní ta láé yọ la mi. Àwọn èèyàn ló bínú, ṣùgbọ́n èmi rò pé ń tèmi, èmi gbà ó gbọ́.
Èmi gbà ọ́ gbọ́.
Ẹ fara ìmọ̀ràn náà ni àdáni tẹ̀sán òye mi.
Kò yé.
Ẹ yẹ kó ti yé ọ náà bẹ̀ tẹ̀.
Ìgbà táwọn náà gbọ́ abá bàbá ìwí.
Abájá, ah, Mr. Quadri, báwo lè ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀?
Àníyàn yóò jẹ bẹ́ẹ̀.
Ah, Mr. Quadri, báwo lè ṣe bẹ́ẹ̀ ṣe ò dára o? Ah, àbáwí, but ẹn tó ń fẹ́yàwó kejì, ẹ mọ́ tó máa ṣe, òun ò ní sílé ní ọba fẹ́ wá.
Kò ní sílé.
Ẹ ló sà ìpínlẹ̀ bá dé tí n bá ti ń kọ́ ti fóònù àti ìyẹn ẹ̀tọ́ ni. Ìyá Tọ́lá ni kì í ní parọ́ fún ọ. Ah, ọkọ ẹ ṣẹ̀ mí, ẹ òbí ẹ gbọ́dọ̀ gbà.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ẹ ọ ṣẹ̀ mí torí bí òun yóò ṣe níyàwó tó dáa tó báyìí, yóò tó àlọ́ fẹ́yàwó kan sí i bẹ́tẹ̀. Àmọ́ ọlá tó jẹ ni pé léèrè ni wọ́n ti wá.
Bẹ́ẹ̀ni.
Kápá wo obìnrin mi ni wọ́n ní gbà.
Wọn ní gbà. Wọ́n ti kọ́kọ́ tẹ̀ mọ́lẹ̀.
Wọ́n àti ìbí pé sọ́gbà bí ó gbà. Kápá àwọn obìnrin mi ni. Ìyá Tọ́lá ní bó nta ni aṣọ fún un.
Kálá àwọn obìnrin kọ̀ǹpútà sí ni aláàjì.
Irùngbọ̀n ní ètí ro bàbá yóò kọ́ fi irùngbọ̀n tí ro bàbá. Níta ní aṣọ ọkọ ọkọ ẹ ọkọ ẹ ọdún kan mọ́mọ́.
Ṣùgbọ́n bọ́lá ṣe fẹ́ ni.
Ẹ̀gbọ́n dáàdì wa kan bẹ̀, gbogbo àwọn ọmọbìnrin tí wọ́n ní tá bá ti fẹ́ sin obìnrin lọ ilé ọkọ báyìí ni wọ́n ti máa ń sọ pé ìjọba ó ṣe ń lọ yìí, bá mi pín ọkọ ẹ sí méjì, ṣe ní 50-50 sórí 50 kan lápá kan, máa fi ronú pé anytime lọ́kọ ẹ lè fẹ́yàwó lé ọ, 50 kejì ó lè máa fẹ́. So ọjọ́ tí wọ́n bá fẹ́, instead kó ní ìṣòro 100%, àwa jẹ́ 50 torí o ti gbọ́ sétí.
Ìwọ gan ti prepare.
O ti prepare mind rẹ tẹ́lẹ̀, but mo jẹ́rìí ayé bọ̀bọ̀ láyé kò tó bẹ́ẹ̀ kò fẹ́yàwó lé mi.
Wọ́n ti gbé problem.
Níjọ́ tó bá wá ṣẹlẹ̀, ènìyàn sick.
BP wà lọ sókè.
Ṣùgbọ́n tó ti ń rò pé ó lè ṣe, ó lè mọ̀ ṣe, ṣe tó bá gbọ́ gbì bó ṣe 50 ti bí yẹn ló máa lò.
Bẹ́ẹ̀ ló máa lò.
Àwọn ará àdáàdì dẹ̀ ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé ibi tá à ń lọ ni pé orí ọ̀rọ̀ bọ̀dà tó níyàn ní 39,000 Ìyàwó kan, ọmọ mẹ́rin, wọ́n dẹ̀ jẹ́ wọlé ọdún 2.
39,000 naira. Méjì, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá náà ní the second wife, second job làwọn nídìí tiwọn.
Job ni wọ́n
Orí ọ̀rọ̀ Nàìjíríà, ibẹ̀ la fẹ́ padà sí.
Nàìjíríà ti gbogbo àní.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ká kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti wà lórí rédíò.
A kí wọn o.
Tá a bá ti ń kí wọn tán báyìí, ká bọ́ sínú agbami ètò.
Àgbọ̀rọ̀ lọ́hùn.
Mr. Seun Àjùmọ̀bí láti New York, kẹ́kí akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Àwa kí ayé kò tọ́ wa tó jẹ́ pé bí ayé ṣe kọ òótọ́ tó, Ṣùgbọ́n wọn wò bẹ̀, wọ́n sì ń gbìyànjú àti máa sọ náà ni.
Kò tọ́ kó kó ń sọ. Pẹ̀lú àgùn náà ṣe ń sọ.
Wọ́n sì ń sọ. Mr. Seun látàgége.
A kí wọn káàbọ̀.
Akin pé ẹ káàbọ̀, Agége lọ̀gá ń gbé o. Adẹ̀kí great grandma láti UK.
Grandma. A kí wọn o.
Great grandma, ẹ káàbọ̀ o.
Mọ́mí wa Lady Clara Yẹmí Ọ̀kẹ́ láti Ìbàdàn ní Nàìjíríà.
A kí wọn káàbọ̀. A kí wọn káàbọ̀.
Mọ́mí láwọn kí gbogbo ilé o. A kí ìyá Èkìtì, mo tún ní ìyá Èkìtì, Mrs Adéwùmí látèkìtì.
A kí wọn káàbọ̀.
A kí wọn wípé wọ́n káàbọ̀. Mr Muritala Bello láti Tema ní Ghana.
A kí wọn káàbọ̀.
A kí yín pé káàbọ̀. Mr Rafiu Ismaila láti China, a kí yín o.
Ẹ káàbọ̀.
Mr Samuel Jaye Sinmi, ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí Èkìtì gangan.
Ìyá Èkìtì. A kí wọn káàbọ̀.
A kí Èkìtì náà káàbọ̀ kó káàbọ̀. Mr Ọpẹ́yẹmí láti Spain.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí o. Bákan náà la kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ̀yin náà ti ń wọlé, ẹ ti ń wọlé, ẹ ti ń wọlé.
A kí wọn
Bí gbogbo ẹ ṣe ń lọ, òun náà làwa náà ń tẹ̀lé. Adẹ̀ ń kí yín káàbọ̀ sórí ètò lẹ́yìn kọ̀ọ̀kan.
A kí wọn o, a kí wọn kú Jímọ̀ òní, a kí wọn kú jọ́ mẹ́ta.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Nígbà tí mo gbọ́ àwọn kankan Nàìjíríà, ó dẹ́rù bà mí.
Ìjọ láì tí ẹ gbọ́.
Ṣé wàá rí ntọ́wá já fojú rí yìí, mo rò pé tọ́jú kẹ́rù bà mí ni kí mo wá fojú rí.
Ẹ fojú rí, kì í ṣe pé fi ti gbọ́.
140 kìíní kan, bóyá 148, òun ni bàbá Tinubu, òun ni wọ́n bá epo petrol.
140.
148. Ìgbà yẹn àwa máa ń dáṣà kan fún Nàìjíríà pé ẹ̀yin ń gbádùn ní Ghana.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn ló wà ní 13 cedi.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ bí ₦1,300 sí owó Nàìjíríà. Bí 13 cedi yẹn, 1,300 làwọn rà ní Ghana.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n kan wá dá mi lóhùn lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ní àwọn lè bẹ́ẹ̀ tiẹ̀ kí Nàìjíríà tó di ìlú tí petrol di ₦500 gan, á sì tó bí ọdún 10 sísìn.
Àwa gan máa ń sọ nígbà yẹn.
Wọ́n ní á sì tó ọdún 10 pé kó tó di pé yóò ti àpé ₦500, ká mọ̀ wá sọ pé 1,300 táwọn rà ní Ghana. Ìgbà Nàìjíríà báyìí, epo ti di 1,200.
Bẹ́ẹ̀ni, 1,200 yẹn, àsáré ni, kì í ṣe pé ẹ wà kọ́ lọ lé epo, wọ́n sì tà fún yẹn mọ́ lọ o.
Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Comrade Sowore.
Alájẹ ẹja yẹn dáadáa o.
Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Comrade Sowore. Ìjọ mo bi wọ́n léèrè pé, "Comrade, mo gbọ́ pé wọ́n ní ráìsì ti di 100,000."
Bẹ́ẹ̀ni.
Ẹni kí Sowore sọ.
Bẹ́ẹ̀.
Sowore ní ìtọ́wájú olókùúta nìyẹn o. Ẹ bá fẹ́ jẹ ráìsì tó dáa, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Comrade Sowore ní wọ́n ní 100,000 tí mò ń sọ yẹn, wọ́n ní ráìsì olókùúta nìyẹn.
Ṣe é pé tó wá fún yàn ní ẹ̀wọ̀n, wọ́n ní pẹ̀lú iṣẹ́ àṣekára nígbà tó sọ pé epo ti di 1,200, ẹ̀ wá sọ dáadáa, Aláàjì, 1,200.
Lẹ́fi ní àsáré rà. Kò ń ṣe pé conveniently.
Àsáré rà ni o. Àsáré rà dẹ̀ ni pé wọ́n á tò ní o. Wọ́n á tò débi pé àwọn kan ṣọlọ́ máa fi jẹ́ríkà rà wájú, wọ́n á dà sínú ọkọ̀.
Mo wá imagine pé tó bá yẹ pé Nàìjíríà ni mò ń gbé, báwo ni ìbá ṣe mọ̀ ṣe pé, especially ọ̀rọ̀ epo yẹn, ṣé a fi ṣẹ́lẹ̀ lọ tò sílé epo ni àbí báwo? Ayé pákáleke òun náà ń lò lọ́wọ́ Nàìjíríà báyìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá kan ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ pé Ọlọ́run jẹ́ ọ̀dà ni. Bó làṣà wa ní sọ bẹ́ẹ̀, ṣáà ní sọ tó ń ṣẹlẹ̀ ni tó ń ṣẹlẹ̀ láti àwọn sọ àní nǹkan ọ̀dà ẹni àmọ́ sọ ẹ àwọn tó wà lórí oyè gan sọ̀rọ̀ ọmọ pé kò dáa ni.
Àwọn tó ti ń sọ láti jẹ́ pé kọ́lọ́njẹ́ ó dáa, Barrister ti kọrin over 25 years pé kọ́lọ́njẹ́ kó dáa.
Wọ́n sì ti kọ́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 .
Ẹnu wọn ti bógan, wọn kọrin mọ́. Òbí gan ti darúgbó, kò lè kọrin mọ́ ni wọ́n sì ti kọ Nàìjíríà ó dáa, kò sí dáàdì sí.
Àǹtí Fadékẹ́mi láti UK.
A kí wọn káàbọ̀.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí o. Ibi tí mò ń lọ, ayé gbẹ̀ngbẹ̀, ni pé pẹ̀lú pé ebi ń pa àwọn èèyàn, ọkàn wọn ò lè balẹ̀. Àwọn threat kan wà ń lọ lọ́wọ́ báyìí. Wọ́n làwọn ajínigbé wọ́n fẹ́ tún ya bo àwọn state kan. Wọ́n yìí sì jiyàn gbé kan béèrè ₦25,000.
Bẹ́ẹ̀ni o.
Mílíọ̀nù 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 ni wọ́n máa béèrè.
Bẹ́ẹ̀ni.
Hey, kò sówó ní Nàìjíríà, kò sójú ọ̀nà tó dáa lọ́pọ̀lọpọ̀ ìpínlẹ̀, pàápàá nílẹ̀ Yorùbá.
Kò sí ná.
Iná tó stable ò tún sí. Wọ́n tún wá ń gbọ́ pé àwọn ajínigbé wọ́n tún fẹ́ yà wọ̀lú. Ẹ dákun, ọ̀nà wo là á gbé ọ̀rọ̀ ìgbà? Ọ̀pọ̀lọpọ̀ èlò jẹ́ pé inú ìfòrúru ọkàn, inú àìní ìfọ̀kànbalẹ̀ àyà òun ni wọ́n wà. Tọ́rọ̀ bá rí báyìí, kí la fẹ́ ṣe sí báyìí? Táwọn ajínigbé tí wọ́n ń tẹ́tì yẹn, ohun tiẹ̀ wá ní nǹkan tó dàbí nǹkan tó ń ba gbogbo yẹn lẹ́rù báyìí.
Ẹ já fojú wo ọ̀rọ̀ yẹn, ayé gbẹ̀ngbẹ̀.
Alájà, kí gbogbo lélẹ̀ kan sí i. Ọ̀rọ̀ tí ẹgbẹ́ wáyé, Alájì, ọ̀rọ̀ tó le ni. Ìyẹn alákọ̀ọ́kọ́. Èkejì, ọ̀rọ̀ tó dẹ̀ ń pa tó ń panilẹ́kùn ni níwọ̀n nígbà tá a bá ti gbọ́ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Àdúrà tá a ṣáà kọ́kọ́ ń gbà ní wípé kí Ọlọ́run má jẹ́ ká rí ogun lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n bọ́rọ̀ ṣe ń lọ, Alájì, àfàìmọ̀ kógun má ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, torí Yorùbá máa ń sọ pé an hungry man is an
Is an angry man nù.
Ọ̀pọ̀lọpọ̀ lébi ń pa lórílẹ̀-èdè Nàìjíríà, Alájì.
Tí bí bá kù nú ìṣẹ́ ìṣẹ́bùṣe la ti ń gbọ́.
Oúnjẹ mẹ́ta kò pé lórílẹ̀-èdè Nàìjíríà mọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìn oúnjẹ àárọ̀ gan ò pé.
Oúnjẹ kan gan ò pé. Kò ṣúọ̀.
Ṣé pé tẹ́lẹ̀ oúnjẹ méjì, ìkan láàárọ̀, ìkan lálẹ́, wọ́n á dẹ̀ jẹ́ lájẹ yó tí ó fi cover tọ̀sán, ṣùgbọ́n nísìn oúnjẹ àárọ̀ gan ò tiẹ̀ pé mọ́.
Kò tí ì dájú pé.
Tí ìdájú ká tó sọ pé wọ́n á yó. Barrister kọ nígbà kan pé kò sọmọ mo jẹun ọmọ ṣó ẹ kò sọmọ ṣó yó mọ Ìgbà yẹn gan Nàìjíríà sì dáa.
ọmọ sọ yóò mọ sọ ti jẹun. Ah.
Ṣùgbọ́n ní ìsìn, Aláàjì, situation tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ara ní 90.9% Nàìjíríà, Aláàjì. Ẹ wò nǹkan tẹ́ kókó kàkalẹ̀, ojú ọ̀nà ò dáa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Kò síná, kò tún sí epo tẹ́ àwọn yẹn á tún rà wípé wọ́n á fi fuel generator wọn láti fi tanná, láti fi ṣiṣẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ commercial, kò sí iná, kò sí epo.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ Nàìjíríà la máa gbé yẹ̀wò lọ́sàn-án ìyá fẹ́kẹ́ bá wa dá sí i déédéé bó ṣe wà nínú ọkàn yín. Ẹ jẹ́ àjọ dá sí i.
Kò sí owó láti jẹ́ pé àwọn èèyàn àti ẹ̀ra foodstuff sílé láti jẹun.
Káwọn èèyàn wá tiẹ̀ lè bá wa dá sọ̀rọ̀ yìí, à ń gbọ́ kinní kan, wọ́n láwọn country kan bẹ̀, ayé gbẹ̀gbẹ̀. Wọ́n ní tí ìjọba tí wọ́n bá ti fẹ́ fi owó kún kankan àbí wọ́n fẹ́ gbé owó lé kankan lórí, wọ́n ní immediately ni wọ́n máa change salary àwọn èèyàn, tó rántí mọ̀ pé nǹkan tó wọ́n lọ sókè yìí, dandan ni kó affect àwọn masses.
Ibi Ghana la wà yìí.
Wọ́n ní wọ́n fi kún, tán bá rí pé wọ́n ti gbé nǹkan kan sókè, wọ́n á sì fi kún oṣù. Tówó oṣù bá dẹ̀ ti wà òkè, àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n náwó lọ sí gbòòrò, Tára fi máa tu gbogbo èèyàn.
lọ sí gbòòrò.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ Nàìjíríà. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Aláàjì, lórílẹ̀‐èdè Nàìjíríà, nǹkan ò lọ létò, nǹkan ò lọ létò mọ́. Nǹkan ò lọ létò lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Tá a bá forílẹ̀‐èdè Ghana ìṣàpẹ̀rẹ̀, Aláàjì, láti gbà tá a ti dórílẹ̀‐èdè Ghana, ibi tó ti ń tò fún mọ́tò láti over 20 years, bẹ́ẹ̀ náà ṣe ń tò láti wọkọ̀ nísìn. Tẹ́ bá dé station mi táwọn taxi wọ́n ń park sí, bọ́n ṣe ń tò.
Látàyè tipẹ́tipẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí ni.
Ètò wa yà mí lẹ́nu, tí mo yà mí lẹ́nu ni pé, ṣé ẹ mọ̀ pé epo máa ń wọ́n ní Ghana náà?
Bẹ́ẹ̀ ni.
Kò pé tí mo mìn ni pé wọ́n máa ń gbowó lépo.
Wọ́n máa ń gbowó lépo.
Ṣùgbọ́n tí wọ́n tíntìntín.
Tó máa wá gbowó lépo.
Ṣé ẹ pé kò ẹ lè gbọ́ pé sì pé epo tó wà ní 13 cedi tẹ́lẹ̀, kẹ́ wá gbọ́ pé ó ti di 50 cedi.
13 cedi. 50 cedi rárá.
Ṣé pé bẹ́ẹ̀ kọ́?
Àkọ́kọ́ 13.1, 13.2, bẹ́ẹ̀ ni.
Hardly láti 13 cedi yẹn, highest ní kọ́ lọ, highest pátápátá kọ́ lọ ló sí 15.
Ní tí mo ṣe wá sọ pé àwọn wáìnì ọ̀dà ju Nàìjíríà lọ ní wípé.
Bí wọ́n ṣe wá ń fowó lépo yẹn, ìtọ́ àmọ́ yà lẹ́nu ni pé àwa abára wa ń lé epo rí.
Lépo yẹn. Èèyàn mẹ́ta ò tó lé epo rí.
Kí n tí tò, mi ò tí tò lẹ́yìn ẹnìkan kan pé kí n wá rí i pé mo tẹ̀lé mọ́tò mẹ́rin.
Lẹ́nìkan kan rí Ghana queue Mẹ́rin lórílẹ̀‐èdè Ghana kò ṣẹlẹ̀ rí.
Mi rí rí.
Wọ́n sì wà in order, Aláàjì.
Abẹ́ irú ọmọ ṣẹlẹ̀ ní Ghana rí lóòótọ́.
Tẹ́kọ̀ bá wọ́n Ghana, àwọn commercial vehicle wọn ní gbé owó lé lẹ́ẹ̀kan náà pé torí pé epo ti wọ́n o. Wọ́n á tún dúró de àwọn ìjọba tó gbówó lé epo pé iye báyìí nítorí Minister of Transport wọn lásán pé iye báyìí ní kẹ́ ẹ fi lé
owó transport o. Àwọn tó wà lú èbó Àwọn tó wà lú èbó gan, wọ́n lépo máa ń wọ́n lọ́dọ̀ tàwọn náà, ṣùgbọ́n mọ́tò ìbá mọ́tò lé epo.
láti mọ́ ní àwọn èèyàn lára. Àwọn commercial bus wọn á lọ print prices jáde.
Pétò due to nǹkan báyìí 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 tó ṣẹlẹ̀ o.
Wọ́n á fi sínú mọ́tò pé Àmọ́ pé owó ọkọ̀ máa increase ní date báyìí, ìjọba ẹ̀. Ìyẹn ni pé Ghana ṣì wà in order ju Nàìjíríà lọ, mo lè sọ 100%.
Akímọ́mí wa Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Akíwọn káàbọ̀.
Ẹ káàbọ̀ yèyé, mo fi QH Radio yányán akípẹ́ káàbọ̀ adẹ̀kí mọ́mí wa Alájà Bùnmi àti ìyá àwọn boys, akípẹ́ káàbọ̀ sórí ètò.
Tá a bá ń sọ̀rọ̀ power supply náà, Ghana Wọ́n wà in order.
Ìgbà kan wọ́n ní Nàìjíríà ló fún Ghana níná, Nàìjíríà ló fún Ghana ní. Ok, agbọ́ àti ẹ̀ka àti ẹ̀pẹ́ bẹ́ẹ̀ bó ẹ wá máa gbọ́n tá à ń sọ kọ́mọ̀.
Alhaji, ìtàn nìyẹn. Ẹ Yorùbá ní ẹ má daṣọ sí yàn lára, ebi tọrùn rẹ̀ là ń wò. Ẹ ń tá daṣọ sí yàn lára, kí ní bẹ lọ́rùn ti yín.
Ẹ wo gbogbo West Africa countries.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí Togo, especially Kotonu yẹn, òun tiẹ̀ tó kéré yàtọ̀. Kotonu lásán, Nàìjíríà tó jẹ́ pé ó yẹ kó mọ̀ compete pẹ̀lú àwọn UK ni, pẹ̀lú àwọn Amẹ́ríkà yẹn, ní gbogbo West Africa, bí àwọn countries bíi 12 àbí 13, àwọn náà wà nínú ECOWAS yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nàìjíríà nìkan ni òkè níná.
Ṣé bẹ́ẹ̀ tí ẹ máa ń wọ plane ní Alhaji? Àwọn tá a bá ń travel through border, tá a bá kú lẹ́kọ̀ọ́ lálẹ́, tẹ́ bá ti cross Sẹ̀mẹ̀ border báyìí sínú Benin, kẹ́ wá dún bẹ́ẹ̀, ẹ wàá rí yàtọ̀ pé ẹ wàá rí ọ̀run àti ọ̀run àpáàdì bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ok. Ah, ìyẹn pé ẹ ń bá travel lọ́wọ́ alẹ́.
Láti border yẹn lọ́wọ́ alẹ́, gbogbo Benin báyìí, iná wọn á tàn, gbogbo street light wọn, gbogbo ṣọ́ọ̀pù kọ̀ọ̀kan.
Ok.
Kẹ́ wá tún padà wo Nàìjíríà báyìí, igbó lẹ́ẹ̀kan máa wò lọ dúdú àtàwọn tó tan àtùpà gbogbo ẹ̀ kalẹ̀.
Kẹ́ẹ̀kan wọ ẹ̀yìn. Ah.
Tẹ́ bá wá ń travel nínú mọ́tò láti Benin lálẹ́ yẹn, tẹ́ fi kọjá country Benin, tẹ́ fi wọ Togo, tẹ́ fi dé Ghana, ẹ̀ ní pàdé òkùnkùn kankan.
Ok. Ah.
Irú country tá a bára wa ní Nàìjíríà yẹn, kí wọ́n á ń bá bọ́ Aláàjì, irú ìjọba wo la ní tó jẹ́ wípé à ń dìbò fúnjọba ní ọdún mẹ́rin mẹ́rin mẹ́rin, kò dẹ̀ sí yàtọ̀ pé ìjọba tá a ti dìbò fún yìí o, àti rí àpẹẹrẹ pé Nàìjíríà máa dáa. Tá a bá ti dìbò fúnjọba báyìí, gbogbo ẹ̀ ń le sí ni látàyè Ọbásanjọ́. Gbogbo àwọn tó ti ń gorí oyè látàyè Ọbásanjọ́ títí débi tá a wà yìí, alágbádá, gbogbo ẹ̀ ó is becoming to worst.
Látàyè ìjọba alágbádá. Ẹnìkan ni ẹnì ẹmọ tó wá á ṣẹ̀rìlẹ̀ ayé ẹnìkan.
Ẹni tó wá lè tún Nàìjíríà ṣe lọ́lọ́run ò fún lẹ́mìí gígùn.
Ayé gbẹ̀ngbẹ̀ òun tóun náà ló sì tún wá jẹ́ ẹni tó pé ó ṣàdéhùn, ó sì múṣẹ.
Bẹ́ẹ̀ ni, ó lè má dé ṣe wọn, ó múṣẹ.
Ó ní tóun bá ti wọlé sórí oyè, òun máa gbé owó epo wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó sì wọlé, ó sì gbé wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa àmọ́ bọ̀yá àwọn ọjà ìtànà tó ń tàn bọ́yà náà wàá já ẹ̀mí ẹ̀ jẹ ni o.
Gbogbo ẹ̀ kò sọ̀wọ́ Ọlọ́run.
Òun nìkan ló jẹ́ pé ètò sọ látàrí ìjọba alágbádá ní 1999, ó dàbí epo náà ló tẹ̀lé Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ẹ̀ Ọbásanjọ́.
Lẹ́yìn Ọbásanjọ́, Yar'Adua tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni. Yar'Adua.
Ó lọ́dún 2, ọdún 2 ọ̀hún gan bó ṣe ń lọ rè.
Alhaji, wọ́n kọ́ orílẹ̀-èdè Nàìjíríà lórí irọ́. Gbogbo àwọn tán jẹ́ ìjọba wa, tẹ́ bá ń wo TV, ẹrú bẹ́ẹ̀ pé ìyà ò jẹ Nàìjíríà ni. Ẹ rí mínísítà kankan kó jáde kó tiẹ̀ sọ̀rọ̀ against pé ìyà ń jẹ àwọn aráàlú. Ẹ rí governor kankan kó jáde kó ní ìyà ń jẹ àwọn aráàlú. Táwọn fẹ́ dìbò governorship election, wọ́n á máa dìbò bí ẹni pé ilé ànífilé ayé sílẹ̀ lọ́mọ ni. Wọ́n á máa fi ẹ̀mí ṣòfò dànù. Ìgbà wo làwọn ọ̀dọ́ la tó fẹ́ dìde lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Torí tá a bá ní ká máa dúró dáwọn bàbá wa, kò sí nǹkan kan tán lè ṣe mọ́. Alhaji, lórílẹ̀-èdè Nàìjíríà, mo lè bọ́ fàyín fọ́ sọ̀yà pé youth Nàìjíríà à ní future lórílẹ̀-èdè Nàìjíríà. Bóyá àtàwọn wà ní diaspora à ní future o, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, kò sí future fún wọn.
Ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ló padà tán di kidnappers tó tán ń já àwọn èèyàn gbé nígbà tí ò sí iṣẹ́. Alhaji, mo láǹfààní láti jókòó sí àbẹ́tẹ̀ kan níjọ́ kan láàkúrá níbí.
Sàlùtù ẹ̀yà ara bẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni Alhaji.
Ṣé káká méjì sókè àbí òní ìdí?
Máa nǹkan wá dé máa nǹkan wá dé, wá kí pé ah, tẹ́ ẹ bá lọ Nàìjíríà, ẹ máa ń lo oṣù kan kẹ́ ẹ tó dé. Ìbàdàn ni máa yẹn náà dẹ̀ máa ń lọ láti lọ wòyàwó àtọmọ kó tó padà. Ó wá nígbà tó ń délé yín tó ń bá ló bá òun lẹ́rù ipe nígbà tó ń délé, òun ò tí ì lọ ọ̀sẹ̀ kan tíyàwó ń sọ pé daddy wa, kò bá dákẹ́ ẹ padà sékòó kájọ máa sọ tàbí kẹ́ ẹ fowó ránṣẹ́ dígbà tẹ́ ẹ fi padà. Wọ́n á ní kí ló dé? Ó lẹ́nu tó bá ti dé báyìí, tá bá rí i pé àlejò tó ṣẹ́ ẹ̀ dé ni, àwọn ọ̀rẹ́ ganan wọ́n máa arrange àwọn kidnapper pé ẹni báyìí ti dé, ẹ lọ gbé e, kẹ́ ẹ gba yìí báyìí lọ wọ ẹ̀. Ipe nǹkan táwọn ọ̀dọ́ fi ń survive nìyẹn ní ìsìn.
Ah.
Alájọ, ọ̀rọ̀ ètò tó bà mí lẹ́rù.
Mr Samuel láti Dubai, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ Nàìjíríà là ń gbé yẹ̀wò, condition tí Nàìjíríà wà àti bí gbogbo nǹkan ṣe le koko, pàápàá jùlọ lórí threatening àwọn ajínigbé tá à ń gbọ́ pé ó tún fẹ́ ṣẹlẹ̀ báyìí láwọn apá ibìkan lẹ̀ Yorùbá ní tá à ń gbé yẹ̀wò nìyẹn.
Ọ̀rọ̀ ètò tó bà ní lẹ́rù pé ìyàwó sọ fún un pé daddy wa, kò bá dákẹ́ tètè padà sékòó, Kẹ́ ẹ lo gbogbo ìgbà tẹ́ ẹ lo kọ́mọ́ bá a jí yín gbé. Ó lóun wá sọ pé òun ò ṣe nìkan kan. Ó lára àwọn ọ̀rẹ́ yín tẹ́ ẹ ti kí lọ́sàn-án pé ẹ ti dé, àwọn náà máa arrange àwọn kidnapper táwa kidnap yín.
Ara wọn náà ni.
Bẹ́ẹ̀ ni, pé kì í ṣara àta. Ibẹ̀ ni mo ti wá ń di finance mi wípé àwa ọ̀dọ́ náà ni a padà di kidnappers. Kí ló dé tọ̀dọ̀ padà di kidnappers, Alhaji? Nígbà tí ibi bá ti panu jù, èyí ò ṣe tí ò yẹ kó ṣe.
Tí bí bá ti panú.
Nígbà tí èèwọ̀ graduate tó parí school tí ò ríṣẹ́ ṣe, Alhaji, tó jẹ́ pé àwọn tó wà ń lead wa, tó wà ní orí post gan, wọn kàwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ governors wa, tó jẹ́ minister, Alhaji, ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ òyìnbó lẹ́nu. Àwọn ọmọ wọn dẹ̀ parí yunifásitì, wọ́n serve tán, kò síṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ dọlọ́kadà. Ọ̀pọ̀lọpọ̀ tó dọlọ́kadà yẹn náà, àwọn ọlọ́pàá náà tún wọ́n á tún harass wọn. Alhaji, lórílẹ̀‐èdè Nàìjíríà, òun kálukú ń ṣèjọba tiẹ̀ ni. Ẹ jẹ́ orílẹ̀‐èdè Ghana níbí, Alhaji, ó lójú kẹ́ tó lè rí ọlọ́pàá ní Ghana kó gbáyàn létí. Ó lójú kẹ́ tó lè rí ọlọ́pàá ní Ghana kó lówó gbà mọ́ èèyàn lọ́wọ́ pẹ̀lú agídí pé dandan gbọ́dọ̀ fún mi lówó. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, òun kálukú ń ṣèjọba rẹ̀ ni, torí pé ó ti wọ́ látòkè. Kí ni ìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gbogbo campaign wọn, ṣébi tán bá campaign wọn já náà lélẹ̀ láti fi àjẹ gbogbo èèyàn, pàápàá jùlọ ọmọ Yorùbá?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá ń lọ títì Nàìjíríà báyìí, wọ́n máa dọ́ bojú ni. Ẹ mọ́rísì.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tí ọjà fún Tinubu.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tíátà wa tí wọ́n ń jà fún Tinubu, wọn lè jáde kan sọ̀rọ̀ nísìn.
Ah, nkálukú àfi tá bá máa sọ̀rọ̀ against wọn.
Bàbá Tinubu dójú tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn látàrí pé Nàìjíríà under Tinubu government, mi lè sọ lọ́la o, ṣùgbọ́n lónìí tá à ń sọ yìí o, under President Tinubu government, òun ni worst president tá a ní.
Látàrí ìjọba alágbádá.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Alhaji.
Alẹ́pọ̀ mọ̀ ti lọ 1,200.
1,200, Alhaji, ẹ̀ mọ̀ ọ̀nà tán, epo lọ 1,200, àwọn sì ń jà fepo láti rà.
Èyí tẹ̀ ń sọ ni pé ká pé wọ́n sọ pé ẹ̀yin tẹ̀ bá lè rà ní one thousand two mọ́tò méjì péré.
one thousand two Ilé epo ṣí sílẹ̀ lọ́mọ rà kẹ́kẹ́ jáde, Alhaji, àwọn yóò kúkú máa rà.
Wọ́n á tún tó ní o.
Wọ́n á tó. Ṣùgbọ́n jẹ́ríkà wọn á tún fi lọ́ máa rà, wọ́n á tún máa bribe pé wọ́n sáré gbà lọ́ bá mi tò síwájú kó bá mi rà á. Alhaji, frustration ti ń pa àwọn èèyàn kó lọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Frustration ti ń pa àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, àwọn ìjọba ìpínlẹ̀ wọn àdẹ help ọ̀dọ́, wọn help aráàlú. Wọn kálukú ń kágbádá sórí, wọn ń kó mọ́tò jáde ni. Wọ́n dẹ̀ ń lo ọdún mẹ́rin mẹ́rin wọn tó ń pé. Àwọn ọ̀dọ́ ìtẹ̀bí ń pa iná ni wọ́n á tún padà lò as instrument nígbà tó bá tún fẹ́ dìbò láti wọlé ẹlẹ́ẹ̀kejì. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹni tó bá ń sòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń lọ táàlú.
Ọ̀tá ìlú ni.
Ẹni tó bá ń sòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń lọ táàlú. Nígbà tó bá ní báàgì ráìsì di 100,000, 100,000 gan, ráìsì olókùúta ni.
Àníbi ẹjọ́ kò sí náà ni. Ibẹ̀ ni Comrade Sowore ti sọ.
Ráìsì olókùúta.
Mo ní ẹjọ́ sà, a gbọ́ pé wọ́n ní ráìsì ti di àpò ráìsì kan.
Ráìsì gidi 150,000 ní, Alhaji.
Mo náà gbọ́ pé wọ́n ní àpò ráìsì kan ti di 100,000. Ah, wọ́n ló lókùúta nìyẹn o.
150.
Ọ̀rọ̀ tó wá jẹ́ kókó ń bẹ̀ ni pé ṣé ó yẹ ká fi tí gbọ́ pé òṣìṣẹ́ ìjọba, owó oṣù rẹ̀ kò ká àpò ráìsì kan?
Owó oṣù gan o. Bẹ́ẹ̀ ni, òṣìṣẹ́ ìjọba ṣe ń gba ₦50,000, Alhaji.
Eléyìí tó owó oṣù ẹ̀ bá wá jẹ́ pé ó jẹ́ déédéé àpò ráìsì kan, kí ni yóò fi sè é?
Àpò ráìsì kan, Ṣe ẹjẹ́ àti ẹgbàá pé òṣìṣẹ́ ìjọba ń gba ₦100,000, Alhaji, wọ́n sì ń tàpò ráìsì olókùúta ní ₦100,000. Yóò ra epo sí Tanná nulẹ̀.
Ṣé wọn ò ní jàmàlà ni?
Alhaji, mo bá débi pé tí n bá wà níbi gan mi kí n wo news lójú ìyàwó àtàwọn ọmọ.
Àwùjọ fẹ́ mọ́ tìlú ẹ̀.
Tó ṣe bí tó bá tójú àjẹ tí mi máa nílùú mi ní, Alhaji, ẹ̀rù máa ń bà wọ́n láti sọ pé àwọn ò lọ lé, torí kò sí good news kankan ní news Nàìjíríà rí.
Ẹ̀yin tẹ́.
Tẹ́ bá fẹ́ wo news gidi, ẹ ṣáà mọ̀ NTA.
Ẹ káàsán o, èyí ni àkójọpọ̀ ìròyìn tó ń dé sí títí pọ̀ yín láti iléeṣẹ́ kínní kan.
Ẹ ṣáà mọ̀ NTA.
A gbọ́ pé àwọn ajíbọn, àwọn agbébọn kan tí a lè sọ bí tí ẹ ti wá, wọ́n tún ti gbé wọ́n tún ti gbé yẹn 50 o.
Ṣùgbọ́n tá ti wo nígbà tí ìyàwó bá ń wo kidnapper níbí, Kidnapper níbí, kidnapper níbí, bóun náà ṣe lóun fẹ́ tẹ̀lé èèyàn lọ ilé, Alhaji?
Ẹ̀rú ọ̀bùn tó.
Ìlú tá a bára wa nìyẹn. Bàbá Tinubu gorí oyè nígbà tí epo wà ní ₦148, epo wà wọ 1,200 mọ́ bàbá lọ́wọ́. Bàbá òde sọ kankan till now. Gbogbo tá à ń gbọ́ ni pé wọ́n ń travel lọ meeting lónìí, wọ́n ń travel lọ meeting lọ́la. Meeting wo ganan ń ṣe?
Ẹ tún lọ ń yáwó, ẹ tún lọ ń yá. Gbogbo owó tẹ̀ ń yá yìí, kò sí pé ẹ fi ṣe nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó tẹ̀ máa pín mọ́wọ́ náà ni. Àwa ta tó wá máa jókòó máa san gbèsè ẹ̀ náà lélẹ́yìí, torí ọdún mélòó ló kù tí Tinubu ó lò láyé mọ́ tẹ́ tún ń dá wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ah, wàhálà ni o.
Ọdún mélòó ló kù tí bàbá ó lò lórí láyé mọ́ tẹ́ tún lọ ń dá wàhálà, tẹ́ tún lọ ń yáwó? Ṣé ń ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé kò tó generate owó ni? A nílẹ̀, a ní nǹkan ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ànáwó sórí àwọn nǹkan ọ̀gbìn yìí. A ní àwọn nǹkan ọ̀gbìn tá a lè náwó sí tó lè generate owó fún wa, ṣùgbọ́n ká lọ máa yáwó, ká lọ máa yáwó. Owó tá a dé ń yá ẹ̀, kò sí nǹkan kan tá a fi ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọ tá a bá ti gbọ́ pọ́n lọ tọ́ bòwé pọ́n yáwó náà la gbọ́ mọ́, àgbọ̀ nǹkan tá a fi ń ṣe. Tá a bá gbọ́ lónìí EFCC gbowó lọ́wọ́ former governor lónìí, wọ́n gbowó lọ́wọ́ former governor lọ́la, kí náà ń fọ àwọn owó yẹn ṣe? Àgbọ̀ nǹkan kan mọ́. Ṣé kò better kankan má ní EFCC gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí gbogbo owó tán recover padà ní gbogbo over 10, 20 years ago, àgbọ̀ kankan tá fi ṣe. Ẹ lè drive ní Nàìjíríà conveniently kínú yín dùn. Ó lójú bí tẹ́ ti lè drive ní Ghana kẹ́ máa sọ pé ọ̀nà ò dáa. Ìjẹta ni wọ́n tún ṣe ṣe àwọn interchange kan ní Ghana yìí. President tó wà bẹ́ẹ̀ kò ní pẹ́ parí tenure ẹ̀, Alájí, wọ́n sì ń tún ọ̀nà ṣe nítorí pé àwọn ń ronú pa aráàlú. Àwọn ò rò wípé torí pé àwọn ti wípé tenure àwọn ò ní pẹ́ parí ní December, wọ́n dẹ̀ sì ń tún ọ̀nà ṣe, wọ́n ń ṣí ọ̀nà lórílẹ̀‐èdè Ghana yìí. Àwọn ọ̀nà tá à ń rìn lórílẹ̀‐èdè Ghana, ó fà better ọ̀nà tá à ń rìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà ò dáa, kò síná, kò sómi, kò sépo, ebi ń pa àwọn èèyàn. Alájíbọ̀ wa ni kidnapper ò ṣe wá ní pọ̀. Sọmọ tó bá graduate, tó parí school, tó jẹ́ pé bàbá àtìyá tọ́tọ́tọ́ láti wà kékeré tó fi parí school, tó wá di pé inú ilé bàbá àtìyá náà ló sì ń gbé, tí ò lè padà tọ́jú bàbá àtìyá, ṣé frustration ò ní mú láti lọ di kidnapper láti máa raise owó ni? Country tá a bára wa nìyẹn. Ìgbà wo lógún ò ní ṣẹlẹ̀? Kì í ṣe pé à ń kéde ogun bó ìgbà wo ni ò ní ṣẹlẹ̀?
Ogun láti láàfẹ́ yìí.
Níbi torílẹ̀-èdè Nàìjíríà ń lọ, Alájì, ọlọ́mọ yẹ kí revolution ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kò sẹ́ńtẹ́ ẹ pè tí ó bá yín rẹ̀ rí pé nǹkan rọgbọ lórílẹ̀-èdè Nàìjíríà. Kò sẹ́ńtẹ́ ẹ pè báyìí tá ní nǹkan rọgbọ. Ọ̀pọ̀lọpọ̀ ń lọ bíṣẹ́, inú wọn ò dùn. Ẹlòmíì nǹkan tó bá ń lọ láàárọ̀, ọkàn rò balẹ̀ pé ṣóun ó tún padà délé lálẹ́. Àwọn ọlọ́pàá náà ń ṣe tiwọn, òun kálukú ń lòjọba tiẹ̀. Ẹ̀ tó máa pa àpagbé ni, ẹ̀ tó ọlọ́pàá bá pa àpagbé. Ọmọ tó pa nílọ nígbà tó ọlọ́pàá ó sọ̀rọ̀ obìnrin bìnrin wọn làwọn ó ṣe investigation because ọmọ yẹn gan ó dà pé ó ní cancer. Kí ọmọ sọ pé ọmọ wọn ò ní cancer, ọmọ tẹ ẹ̀yìn bá pátá ẹ̀ lù pátá wá ló ní cancer ni. Ìlú tá a bára wa nìyẹn.
Ẹ wọ̀rọ̀ tẹ́yìn ní Akíọ́lá Sọ́njò ní ìtìyẹn lọ́lọ́pàá kan láyé ìjọ òun.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ní dírẹ́fà mọ́tò gbáàyàn.
Gbàyàn.
Wọ́n sì béèrè lọ́wọ́ ń tàn pé sóò ló lọ, ó lóun ní lọ lọ ra sinapu kan wá ń bẹ̀. Wọ́n náà sì tún sókù lára. Wọ́n lọ ti ló mu. Ah, bẹ́ẹ̀ sì ni a sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ní làákàyè.
Alájì, Ọlọ́run dá wa tán lórílẹ̀ Nàìjíríà, Ọlọ́run fún wa ní làákàyè, Ọlọ́run fún wa lọ́gbọ́n ìmọ̀ àti òye. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń travel, aró mèremère tá à ń gbé ṣe ní diaspora. Kẹ́ tó bẹ̀rẹ̀ program lẹ́ẹ̀kan, ṣé bẹ́ẹ̀ sọ pé ẹnìkan pè láti Burkina Faso nípa àwọn Yorùbá ń ṣe dáadáa níbẹ̀ o?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rẹ̀ tó yẹ pé Yorùbá náà ń ṣe dáadáa lórílẹ̀‐èdè Ghana níbí yìí.
Bẹ́ẹ̀ni.
Kì í dẹ̀ ṣe pé gbogbo ata ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ aná bí síbí àti ilé náà láti wá síbí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé àwọn nǹkan tá a ní tó yẹ ká fi develop orílẹ̀-èdè Nàìjíríà, ìlú òun la fi ń develop. Bẹ́ẹ̀ náà lórí lamẹ́ríkà, bẹ́ẹ̀ náà ló ní London, ní gbogbo ẹbí, ní gbogbo diaspora countries tí àwọn yẹn wá wà.
Tí ò sì yẹ orí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn ọmọ ilé ẹ̀kọ́ Federal University of Technology l'Ákúrẹ́, wọ́n ní ẹ lọ ṣe bí a competition àbí nǹkan kan ní l'Amẹ́ríkà. Wọ́n ní ẹ kún ọ lọ pé kán discover àwọn nǹkan kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ yunifásitì ní ó sì dàbí èpè kìnìún wà nínú ìròyìn kẹ wọ́n lẹ́yìn tí ó sọ pé
ìlú tí ò sí náà, tí ò sí kankan.
Ẹni tí ó jẹ́ ẹlẹ́rìí, ẹni tí ó ní ẹlẹ́rìí wà lọ́rùn àbí nǹkan. Wọ́n fi ọ̀rọ̀ náà síta, wọ́n ní a ní agbára láti figagbága pẹ̀lú àwọn òyìnbó.
Bí ròyìn yẹn ṣe jáde nìyẹn.
A ní agbára láti
figagbága pẹ̀lú àwọn òyìnbó. Àwọn akẹ́kọ̀ọ́ Federal University of Technology l'Ákúrẹ́ tí wọ́n ṣe ẹ̀rọ, wọ́n ní wọ́n ṣe ẹ̀rọ sátáláìtì kan jáde sìn fúnra ra wọn láti inú skul wọn. Ìròyìn náà wá jáde lọ́wọ́ sàlẹ̀. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ti fásitì ìmọ̀ ẹ̀rọ eléyìí tó wà nílùú Àkúrẹ́ ní FUTA, wọ́n náà ti ṣe ìfilọ́lẹ̀ ìmọ̀ ẹ̀rọ kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní CanSat. Ẹ̀rọ sátáláìtì náà òun ni wọ́n ṣe lẹ́yìn tí wọ́n lọ síbi ìdíje kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sì gbégbá orókè bọ̀ láti bẹ̀. Ọmọ yunifásitì l'Ákúrẹ́. Ètò náà ní àjọ American Astronautical Society, AAS, tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Wọ́n láwọn ọmọ ilé ẹ̀kọ́ FUTA l'Ákúrẹ́ náà ni wọ́n yege bọ̀ láti Amẹ́ríkà.
Inú kòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun wọn ti jáde.
Lẹ́yìn ìgbà tí ẹ wá dé náà wá ṣe sátáláìtì yẹn láti lè fi hàn pé a ní ọgbọ́n lórí ju òyìnbó gan lọ.
Aláàjì, mo fẹ́ bí ní ìbéèrè kan o, mo bá kà tán o.
Àwọn akẹ́kọ̀ọ́ FUTA mẹ́jọ ọ̀hún, èèyàn mẹ́jọ náà ní ẹ kó lọ. Nínú wọn ni akẹ́kọ̀ọ́ aláwọ̀ dúdú àkọ́kọ́ tí yóò kópa nínú ètò tí wọ́n lọ ṣe náà, tó tún wá jẹ́ pé àwọn náà ní ẹni àkọ́kọ́ tí yóò tún pèrègédé.
Yege.
Wọ́n lọ, wọ́n sì wọ́n ní wálé. Orúkọ àwọn akẹ́kọ̀ọ́ náà wọ́n tiẹ̀ fi wọ́n fi hàn. Ìkan jẹ́ Alfred Karim, ìkan Olúwafẹ́mi Dáramọ́lá, Olúwatósìn Babalọ́lá, Ibrahim Lawal, Elijah Oyeleke, Olúwatìmílẹ́yìn Olówóyẹmọ, Olúwadámilọ́lá Sunday àti Abọ́ládé Adétójì. Ṣé gbogbo àwọn ọmọ tí wọ́n sọ yìí Yorùbá ní gbogbo wọn.
Yorùbá ní gbogbo wọn pátápátá.
Mẹ́jọ yẹn kó lọ, gbogbo wọn náà dẹ̀ wọ́n dẹ̀ wọ́n ní padà wálé. Wọ́n wá ṣẹ́kù kí àwọn olórí wa.
Ṣé wá ẹ tí jẹ́ ń béèrè béèrè ni o.
Ọ̀yà ọ̀yà, ìbéèrè.
Aláàjì, ńgbà tí wọ́n lọ tán dé, gómìnà ìpínlẹ̀ mélòó ló kí wọn?
Ìbò lẹ́ẹ̀ ti rí yẹn ẹ̀yin òun Ẹgbẹ́ tó bá ti rí báyìí, wọ́n máa fi tí ìgbọ́nù ni.
Wọ́n kú iṣẹ́ wọn ipò yege.
Kíní tá à ń wò yìí, àwọn èèyàn wa ò lè rí sátáláìtì yẹn. Wọ́n dẹ̀ plot ẹ̀ sórí òfurufú fúnra wọn ní. Wọ́n plot ẹ̀ sórí òfurufú fúnra wọn, sátáláìtì, láti máa wo ohun tó ń lọ.
Aláàjì, àníjọba o.
Bọ́n ọmọ ìṣe dé, ẹ dákun, níbo ló yẹ wọ́n dé sí?
Àníjọba.
Kò ń ṣe pé fílà ló yẹ ká dé sí ni.
Aláàjì, àníjọba. Mo ṣe béèrè pé ìjọba ìpínlẹ̀ mélòó àbíjọba orílẹ̀-èdè wa ṣá kí wọ́n kú iṣẹ́ fún tán ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kókè ni wọ́n gbé tí wọ́n mú wọn nílùú míì, àwọn ìjọba ní òkọ̀kọ̀ pariwo pé ẹ báyìí wọ́n ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, wọ́n lọ gbé orúkọ wa ga níbẹ̀, wọ́n lè kí wọ́n kú iṣẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀nà bribery and corruption ni, inú wọn á dùn sí i. Irú ìjọba wo la ní lórílẹ̀‐èdè Nàìjíríà? Aláàjì, tó bá jẹ́ tẹ̀pẹ́ ní ká máa ṣe tó ṣe, Aláàjì, àti bá débi pé àti gbàdúrà pé kọ́ ló ń bá tún Nàìjíríà ṣe. Ó dá pé lòkù ká máa ṣe. Àwọn ìjọba tó ń fi ara ní wá lára, kọ́ ló ń bá wa mú wọn kú òun bẹ́ẹ̀. Àwọn ìjọba tó ń fi ayé ní orílẹ̀-èdè Nàìjíríà lára, kọ́ ló ń bá wa mú wọn kú òun bẹ́ẹ̀. Torí bí tẹ́mi máa gbàdúrà ti ń gbà nígbà tí ìjọba Sani Abacha fààyè ní àwọn èèyàn lára, àdúrà mú kó ń bẹ́ẹ̀. Tó bá jàdúrà ni ká fi lé ọlọ́ọ̀lọ́ pé kó lọ́n bá wa mú wọn kó àwọn ìjọba tó ń fààyè ní wá lára. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ sí kù lórí àwọn ọ̀dọ́. Alájì, ìgbà wo làwọn ọ̀dọ́ máa dìde? Àwọn ọ̀dọ́, we need to rise up. Ó yẹ káwọn ọ̀dọ́ ká dìde, ká jà fúnra wa, torí Yorùbá náà sọ pé téèyàn bá dákẹ́, tá rẹ̀ bá dákẹ́ ni. Àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà á ti dákẹ́ jù. Ẹ wòrò yìí tẹ́ ẹ kà jáde, àwọn ọmọ mẹ́jọ Yorùbá, wọ́n dẹ̀ lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n dẹ̀ gbèrègèdè wáyé, wọ́n mú ẹ̀yẹ wálé.
mẹ́jọ Àwọn ọmọ àwọn èèbó ni ẹjọ́ ṣe tá à ń sọ yìí o.
Wọ́n jọ ṣe. Alájì, yẹ̀wò nǹkan tó mú wálé yìí.
Abẹ́rẹ́ àwọn Olúwafẹ́mi nǹkan nǹkan.
Nǹkan tó ń gbé orúkọ orílẹ̀-èdè Nàìjíríà ga ni. Alájẹ mọ̀jẹ̀ ń parọ́ tẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ yìí, bóyá létí bàbá wọn ń gbé tá ti wọlé tá ti ń jáde, bóyá lè face me and face you ni.
Ah, ntí ọ̀fẹ́ jẹ́ nìyẹn o.
Ilé face me and face you.
Ó lè jẹ́ àti pé owó onírú owó aláta ni ẹ kó papọ̀.
Tá bá lọ, tá bá bọ̀, ọmọ gómìnà mélòó ló wà nù wọn? Ọmọ mínísítà mélòó?
Ibo.
Ọmọ kọmíṣánná mélòó ló wà nù wọn? Ẹ lè rí àwọn ọmọ kọmíṣánná torí pé wọn àbí wọn lóríire. Gbogbo àwọn gómìnà, àwọn mínísítà, gbogbo wọn, ọmọ tó ń pa wọn lẹ́kún náà bí kalẹ̀. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ọ̀dọ́ a ní láti dìde.
Mike Tyson sọ̀rọ̀ kan, ọlọ́mọ nǹkan bá sọ pé Òun fẹ́ mọ̀ ja boxing. Ó lóun ní ìwọ fẹ́ mọ̀ ja boxing, ó lóun ní hàn ìyẹn Mike Tyson kankan náà. Ó lóun wá ní ìwọ tó jẹ́ pé gbogbo country tó wà lágbàáyé ló ti travel lọ, ìwọ tí pé mọ́tò tó wù ọ́ ló ń gùn, ìwọ ló fẹ́ lọ́ mọ̀ ja boxing. Ọ mọ̀ pé ọmọ èèyàn burúkú tí ò rí kan sí kan ló ń di boxer.
Tí orí kan ṣe ìjà boxer.
Níbo ló ti rí alákọ̀wé, ọmọ olówó, ọ̀fẹ́ lọ́mọ bá àwọn ẹranko jà? Ó ní síkọ̀ mọ̀ pé ẹranko lòun bó ṣe wà ní àá ló fẹ́ ja boxing.
Ọmọ gọ́vnọ̀.
Ó ní ẹ̀mí wo ló fi ja boxing? Ó ní táùtù tó ti rọra ẹ̀ pin ló ń di boxer. Ṣùgbọ́n gbà boxer bá wá ló lọ tó tọ́jú àwọn ọmọ tiẹ̀, strength wo ló fẹ́ fi lọ́mọ lọ́mọ jà? Ọmọ wo bàbá rẹ̀, iṣẹ́ bàbá ẹ̀ dẹ̀ wò. Tyson ló wá ń sọ fún ọmọ ẹ̀ pé ẹranko ní ja boxing o. Nígbà táwọn ò rí kan sí kan tọ́nà dín náà lọ make owó láti bẹ̀. But ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà? Ìwọ ọmọ alákọ̀wé, ó fẹsẹ̀ rìn láti bí ìsibi tó wà yẹn rí. Ẹ máa bọ̀rọ̀ yín wà yín gbègbè.
Alájì, àwọn ọ̀dọ́ nígbà wo la fẹ́ dìde lórílẹ̀‐èdè Nàìjíríà? A máa ń dúró lórí pé ká má pa mí, ká má bàa pa mí. Wọ́n sì ń pa wá lójoojúmọ́, ebi gan ń pa wá kú lójoojúmọ́. Alájì, tí máa wo program yìí ní orí TV ní orílẹ̀‐èdè Nàìjíríà, ẹkún máa ń gbọ̀n mi tí máa wà ń bì. 2 weeks ago àbí 2 weeks ago àbí 3 weeks ago, 2 to 3 weeks ago, tí Màmá Esther Ajayi tí wọ́n ṣe anniversary ní church wọn, wọ́n invite àwọn governors síbẹ̀. Governor Adeleke wà ń bẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ wà ń bẹ̀, bàbá former president Olúṣẹ́gun Ọbásanjọ́, gbogbo wọn péjú síbẹ̀. Aláàjì, mo wá ń retí kí n gbọ́ sermon àbí kí n gbọ́ pé kán tiẹ̀ fi channel yẹn kán fi báwọn ìjọba wa sọ̀rọ̀. Aláàjì, mo wá wo program yẹn pé irú fake life wo là ń live lórílẹ̀‐èdè Nàìjíríà? Inú gbogbo yẹn ń dùn nínú church, àtàwọn youth gbogbo wọn náà ń jó. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ ò jẹun wá sínú church yìí.
Wọ́n sì tún máa dáadáa mẹ́wàá.
Ọ̀pọ̀lọpọ̀ ò jẹ́wọ́. Gbogbo àwọn tó dẹ̀ invite wa, àwọn tó ń dá ₦10 million, tó ń dá ilé, tó ń dá ilé fún Màmá Esther Ajayi nínú church ni wọ́n ń dáwó fún ẹni tó ti lówó. Èmi ò ní pé mo ṣe ń dáwó fún òun dá, ṣùgbọ́n kí ló dé tá à ń live fake life lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ọ̀dọ́ tí yà ń jẹ, àwọn náà la máa rí tá a máa káṣọ sọ̀rọ̀ tínú wa máa dùn níwájú. Ìgbà wo la fẹ́ jáde tá a fẹ́ jà fẹ́ tọ́ wa? Wọ́n fi ẹ̀tọ́ wa, wọ́n fi ń dùn wá nínú. Ó ní ròyìn tẹ́ ẹ̀ka jáde ní ìsìn Aláàjì, báwọn ọmọ yìí ṣe wà bó ṣe padà sórílẹ̀-èdè Nàìjíríà yẹn, ó ti di wẹ́lò nìyẹn. Ká máa jà fúnra wọn ló tún kù báyìí.
Ibi tó parí sí nìyẹn o.
Ó yẹ kí ìjọba orílẹ̀-èdè kan gbé àwọn ọmọ yẹn ga jù bẹ́ẹ̀ lọ, Aláàjì. Ó yẹ kí ìjọba orílẹ̀-èdè kí wọ́n set up admin kan, ó yẹ kí wọ́n set up ministry kan fáwọn ọmọ yìí. Àwọn kan táwọn ọmọ yẹn lè develop, kí wọ́n sponsor wọn pẹ̀lú owó, ṣùgbọ́n wọn ní lè sponsor wọn. Wọ́n á máa kó wa lọ sí Dubai, lọ kó wọn lọ frozen owó s'account ní Dubai sí Amẹ́ríkà, bí wọ́n á máa kó pamọ́ sí.
Lọ́dọ̀ àwọn tí pé wọ́n nídìí.
Tí wọ́n nídẹ̀, àwọn ọmọ tó yẹ ká fowó gbé jáde lélẹ́yìí. China tá a sọ̀rọ̀ lónìí, China tá a sọ̀rọ̀ lónìí, torí pé China government wọ́n help àwọn ọmọ ìlú wọn ní, torí pé China government wọ́n help àwọn ọmọ ìlú wọn ní. Nigerian government mélòó, ọ̀dọ́ mélòó ni wọ́n help? Youth mélòó ni wọ́n help lórílẹ̀‐èdè Nàìjíríà? Kò sí. State governors, youth mélòó ni wọ́n help? Kò sí. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó wáyé pé every four four years lè máa kówó lé àwọn youth lọ́wọ́ láti di pé wọ́n á máa dìbò fún yín. Tẹ́bá tó wá dìbò fún yín, ìyà tún continue. Nígbà wo la fẹ́ stop lórílẹ̀‐èdè Nàìjíríà? Bó ṣe gbàlájì, tá a bá ṣọ́ra, ogun á ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ebi ń pa àwọn èèyàn, ara ń ká àwọn èèyàn, ara ń ní àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà lájì. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bí ó ṣe sọdún lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí.
Ah.
Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bí ó ṣe ra aṣọ ọdún, bí ó ṣe jẹun ṣẹ́jú tẹ̀sí jẹun ní ó ra aṣọ ọdún fọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ baálé ilé tó ń ṣiṣẹ́ wá dàbí ẹni tí ò ṣiṣẹ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ baálé ilé wá dàbí ẹni tí ò tiẹ̀ máa ṣe mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ sì dìbò fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé Yorùbá wa ni, ẹja dìbò fún wọn, wọn ó ṣe. Àwọn ganan fàyè ní gbogbo èèyàn lára báyìí.
Torí gbogbo àsìkò Buhari yẹn, gbogbo wa gbàgbọ́ pé ìlú ò dágbà.
Ìlú ò dáa, ipe tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá dé, ipe àwọn náà ó ṣe dáadáa, ká tiẹ̀ fún Yorùbá wa láàyè.
Ẹ jẹ́ á fún Yorùbá láì ẹnìkan gan béèrè ìjọ kan pé ṣé mo dẹ̀rẹ̀ pé Tinubu ó ṣe mo ní ìgbà tí èdè ò mú wọn ìbọn náà rí bí ìlú ṣe rí.
Ètò ju èdè lọ ló mú bàbá báyìí.
Ẹnìkan tó point sí nǹkan kan, wọ́n ní ṣe ẹ rántí pé Tinubu ò sọ fún yín pé òun ò ṣe dáadáa ṣá? Ó lóun ló kàn.
Alhaji, tí ó tá a bá ṣọ́ra lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe ráwọn olórí wa tá à ń wò yìí, àwọn tán, àwọn security wọn tán dúró tí wọn, àwọn náà máa dojú ìjà kọ wọn gbà tó bá yá. Gbogbo àwọn ládéládé, àwọn lọ́balọ́ba tí wọ́n jókòó síbẹ̀ torí pé àwọn náà ń jẹun, tí wọ́n lè sọ tọ̀rọ̀ jáde, Alhaji, tí wọ́n bá ṣọ́ra, àwọn ọ̀dọ́ wọn máa dojú ìjà kọ wọn nígbà táwọn ọba ọba lè jáde mọ́ láti lọ sí occasion àbí any program mọ́, nígbà táwọn state governor tí wọ́n bá lè jáde mọ́ àbí láti lọ sí any program, ìgbà wọn tó mọ̀ pé wà láti dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ebe àwọn governor sì ń jáde, wọ́n lọ every state to state láti lọ ra àwọn governor yòókù wọn lọ́wọ́ láti dìbò wọlé. Wọ́n á máa lọ sí occasion, wọ́n á máa lọ wedding, wọ́n á máa lọ party. Nígbà tó bá yá, bí tí Nàìjíríà ń lọ, Aláàjì, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní lè jáde mọ́. Ebúrò ìkẹlẹ̀ ti kà jáde pé àwọn kidnappers, wọ́n ní pé wọ́n tún fẹ́ strike again. Àdúrà tẹ̀mí tiẹ̀ gbà ní pé àwọn kidnapper ká ló máa gbé àwọn governors wa, ká ló máa gbé àwọn leader wa tó ń fàyè ní wa lára, torí pé ìgbà tí kidnapper bá gbérù mi, èló ni family mi ní tó fẹ́ gbélé lẹ́yìn kan yanjú mi ká sì pa mí tú ẹ́. Kí ló dé fa kidnapper lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ìjọba wa yìí náà ni wọ́n fàyè ní àwọn èèyàn lára. Nígbà irú ìròyìn tẹ ẹ̀ka ẹ̀ ní ìsìn, alájí, àwọn mẹ́jọ tẹ ẹ̀ka ẹ̀, nígbà tó máa parí school, tó graduate, yóò ṣiṣẹ́, gbogbo tí wọ́n ti mọ̀, gbogbo ìmọ̀ tí wọ́n mọ̀, wọ́n á máa fi ìmọ̀ yẹn, wọ́n á lọ máa fi wa ọ̀kadà.
Wọ́n dẹ̀ ti ní ìmọ̀.
Alájí, wọ́n á fi ìmọ̀ yẹn, wọ́n á lọ máa fi ṣiṣẹ́ ₦40,000.
Ah, ọ̀pọ̀lọpọ̀ wọn kàn pé wá a lè ṣe nǹkan bá a lè ṣe nǹkan bá a lè ṣe nǹkan báyìí.
Wọ́n á fi ìmọ̀ yẹn ètò ojú obìnrin nù, wọ́n á fi ìmọ̀ yẹn, á lọ máa fi báyẹ̀ ta oúnjẹ.
Àbí kọ́ mọ ṣaṣẹ́wó káàkiri.
Tó bá yá, àwọn ọmọ kan, àwọn ọmọ gómìnà, àwọn náà máa dàlúrú kiri, wọ́n máa gbọ́kọ̀ gidi tó dáa kiri lójú títì. Lórílẹ̀‐èdè tá a bára wa yìí náà ni. Àwọn ọ̀dọ́, àsìkò ti tó ká dìde. Àwọn ọ̀dọ́, ó kéṣe tá à ń bá àwọn gómìnà lọ ti tó. Àwọn gómìnà yìí ṣe family wa, president ò kì í ṣe family wa, ìmọ̀ atara ẹni nìkan ni wọ́n mọ̀.
Ṣé ẹ rí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láyé ìta máa ń sọ nípa ọ̀rọ̀ Alhaji Saheed Òṣùpá, King of Music nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ lórí QH Radio yìí, Òṣùpá ti fi kọrin rí. Ó kìlọ̀ fún àwọn ìjọba, ó ní kí ọmọ tí ẹ̀ tọ́ kọ́mọ́ lọ́mọ padà da ọmọ tí yín láàmú.
Bí orin ọ̀rọ̀ tó bàbá Awólọ́wọ̀ sọ.
Abẹ́rẹ́ nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ẹ̀ bá tọ́ kó mọ̀ di pé yóò padà lọ́mọ da ọmọ tí yín láàmú.
Ó ti ń padà ṣẹlẹ̀. Àwọn kidnapper sáàrin lónìí, Aláàjì, wọ́n mú kidnapper sí mi. Aláàjì, tẹ́ bá gbọ́ English ẹnu wọn, tẹ́ bá gbọ́ fluent English ẹnu wọn, graduate ni wọ́n. Nígbà tí ò sí iṣẹ́, Aláàjì, nígbà tí ò síṣẹ́ làwọn ọmọ ọ̀dọ́ wa tó jáde léwe ṣe ń dàdàkudà.
Ìkọ́sọ́ ọmọ tẹ́ ẹ̀ bá tọ́ ni ó padà da iye adigunjalè tí ó fèsì àwọn ọmọ.
Gbogbo àwọn Gbogbo àwọn lọ́balọ́ba orí adé tí wọ́n ń jókòó kalẹ̀, tí wọ́n tẹ́rọ tọ̀rọ̀ lẹ̀, tí wọ́n sọ, tó jẹ́ pé ibi òde nìkan láti máa ń rí wọn.
Káwọ agbádá kárẹ́ rí.
Pàtí lẹ́tì máa rá àwọn ọba wa tó kágbára sọ kúlẹ̀kẹ̀ sọ́rùn. Ẹ ẹ̀ lè sọ òótọ́ kẹ báwọn ìjọba sọ̀rọ̀. Nígbà táwọn ọ̀dọ́ bá ń wọlé tilẹ̀ ọ̀kankan tá ń pa ẹnìkọ̀ọ̀kan nu wọn ni wọ́n tó mọ̀ pé ìlú ò rọgbọ. Sáwọn ọba fẹ́ sọ pé ìlú rọgbọ báyìí ni? Sáwọn governors wọ́n fẹ́ sọ pé ìlú rọgbọ báyìí? Tí wọ́n pẹ́ gbogbo party lẹ́tì máa rí àwọn governor, gbogbo wedding lẹ́tì máa rí wọn. Àwọn ọ̀dọ́, àsìkò ti tó láti ṣe, ẹ jẹ́ á dìde.
Ọ̀túnba Abdullahi Akígbẹ́, káàbọ̀ sórí ètò.
Wọn lè pa gbogbo wa tán, ẹ jẹ́ á dìde. This is our right. Ìjọba orílẹ̀-èdè, ìjọba ìpínlẹ̀, wọ́n ń fìyà jẹ wá, wọ́n ń fi ẹ̀tọ́ wa dùn wá. Báwo la ṣe máa repo ní 1,200 pẹ̀lú queue? Ká máa repo ní 1,200 pẹ̀lú iṣẹ́ àṣekára kẹtù tó rà á lórílẹ̀-èdè tá a bára wa. Òfin ò ṣiṣẹ́ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá tó yẹ kán mọ́ dáàbò bò wá, àwọn ganan ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá wà nílùú mi, ọkàn yóò balẹ̀. Tẹ́ bá wà ní kọ́ńtì mi, ọkàn yóò balẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wà lórílẹ̀-èdè tá ti bí yín gangan, ọkàn yín ò ní balẹ̀. Kí ló dé? A sì la níjọba, àwọn ìjọba wa yìí, wọ́n sì ń travel, wọ́n ṣáà lọ sórílẹ̀-èdè mi, wọ́n rí bó ṣe ń ṣe níbẹ̀.
Dáadáa, kódà fáìfáì.
Kí wá ló dé? Tàbá wí tó wá sọ pé Lagos State mega city, ẹ dúró lẹ́kọ̀ọ́ báyìí, ẹ sọ pé ṣé mega city náà nìyí? Ọ̀nà ò dá, gbogbo ẹ̀ ò dá. Àwọn ọ̀nà kan wà tó ti àbádọ́ látàyè Fáṣọlá, Àlàjì, ó sì wà ń bẹ̀.
Tó sì wà mẹ́dísìn.
Àìmọye ọ̀nà tó ti bàjẹ́.